Lẹ́yìn tí Arúgbá ti lo ọ̀pọ̀lọpọ̀ wákàtí ní igbó Ọ̀ṣun, Arúgbá náà ni ó ti ń bọ̀ pẹ̀lú ogunlọ́gọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n wá káàkiri àgbáláyé fún ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo ti ọdún yìí. Àwọn náà lẹ́ni tí wọ́n ń bọ̀ lógúnlógún, tí wọ́n ń bọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Arúgbá náà ló ń bọ̀ lọ́ọ̀kan yìí, níbi tí àwọn èèyàn tí wọ́n ti lọ́ kẹ̀tíkẹ̀tí láti pàdé ẹ̀, wọ́n ní kẹ̀tíkẹ̀tí láti pàdé ẹ̀. Arúgbá náà, Arúgbá ló ń bọ̀ yìí. Arúgbá ló ń bọ̀ yìí. Arúgbá náà ni ó ń lọ yìí. Táwọn èèyàn rẹ́ tẹ̀lé ní kẹ̀tíkẹ̀tí torí kálukú ń gba àdúrà, tí wọ́n sì ń lé ègún àti èpè kúrò ní orí ara wọn, tí wọ́n ń pariwo oore yèyé. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń ṣàdúrà, wọ́n ń ṣàdúrà, wọ́n ń ta ìka òṣì dànù pé kí àwọn má ròṣì, kí òṣì má tà wọn. Ìyá yìí, gbogbo ara ni ìyá yìí fi ń ṣàdúrà pé kí Ọ̀ṣun ọlọ́mọ yẹyọ, Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ǹgẹ̀ kó ṣàánú òun. Ó ń ṣàdúrà nípa ọmọ. Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ kò yọ arábìnrin náà sílẹ̀. Òun náà ń gbàdúrà kiri pé kí Ọ̀ṣun ọlọ́mọ yọyọ, Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ǹgẹ̀ kó ṣàánú òun. Gbogbo ara nìyá yìí fi gbàdúrà. Àwọn èèyàn náà lẹ́ni tí wọ́n ń tẹ̀lé Arúgbá lọ lọ́gbọ̀nlọ́gbọ̀n, lógúnlógún ni wọ́n ń tẹ̀lé lọ lẹ́yìn tí Arúgbá ti kúrò ní igbó Ọ̀ṣun lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí tó lò níbẹ̀. Ṣáájú kí Arúgbá tó jáde náà ni Àtàjọ ìlú Òṣogbo, kábíyèsí náà jáde. Lẹ́yìn ẹ̀ ni Arúgbá náà tẹ̀lé wọn ibi tí Arúgbá yóò ti gbé igbá Ọ̀ṣun sílẹ̀ fún tọdún yìí, tí ó kó sì di ọdún tó ń bọ̀ tí ọdún Ọ̀ṣun Òṣogbo míì yóò tún wáyé. Lára àwọn nǹkan tó jẹ́ kọ́dún inú náà nìyí, òun náà ni arákùnrin yìí, báwọn èèyàn ṣe ń pọ̀, àwọn èèyàn ló ń pọ̀ nígbà nígbà ni wọ́n ń lọ ní ọ̀ọ́dúnrún ni wọ́n ń lọ lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí wọ́n kàn kún ṣàdúrà, tí wọ́n sọ wípé àwọn táwọn ṣe ọdún ilé Elédùmarè tó jẹ́ káwọn sì tọdún tó ń bọ̀. Kálukú ni wọ́n ń ṣàdúrà sí ẹlẹ́dàá wọn, ni wọ́n sọ pé àṣèyí sàmọ́dún àtàsọdún òun náà ni a ṣe ẹ̀mí agbára Olúwa. Àwọn èèyàn náà ni wọ́n ń bọ̀ yìí láti igbó Ọ̀ṣun tí Arúgbá ti jáde lẹ́yìn tó gbé igbá tán. Àwọn agbófinró, àwọn náà ti ń padà lọ sí àgọ́ wọn báyìí lẹ́yìn tí wọ́n ti rí pé kò sí wàhálà ní ibi ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo ti ọdún yìí. Àwọn èèyàn náà tí wọ́n ń jáde bọ̀ láti inú igbó Ọ̀ṣun. Tàbí kí ló wá jí? Fẹ́sẹ̀ lọ́sìn.
Pure water, bottle water. Ó tutù bẹ́ẹ̀.
Ọ̀ṣun wọ́n rù lọ sílé láti fi ṣe ohunkóhun tí ìṣẹ̀dá ń bá fẹ́ fi ṣe. Àwọn ẹ̀rí tí wọ́n rù àgbo Ọ̀ṣun lọ sílé. Àgbo Ọ̀ṣun lẹ́rí táwọn èèyàn gbé dání tí wọ́n ń gbé lọ sí ilé wọn láti fi lò fún ohun tí ìṣẹ̀dá wọn bá fẹ́ lò fún.